King Salman bin Abdulaziz, as well as the Crown Prince Mohammed bin Salman on the country's aspirations. He also met fruitfully with the governor of Saudi Investment Fund, chairman of Aramco, one of the leading energy companies in the world, and other potential investors in the nation's economy. The Nigerian leader is expected back in the country on the 17th of this month. The Economic and Financial Crimes Commission is to institute a policy towards the rehabilitation of repentant internet fraudsters after their conviction to positively apply their skills for nation building. Acting chairman of the commission, Ibrahim Magu, said this at an interactive session with key players on crime and fraud in Abuja. The committee set up by the Ogun State government to review appointments and employments made between 1st of February till May 2019 has submitted its report. The governor, Prince Dapo Abiodun, who described civil service as the engine room of government, reiterated commitment to reposition it for better service delivery. The committee chairman, Dipo Odulate, on behalf of others, thanked the governor for the opportunity given to them to serve. Public office holders have been challenged to plow back into the society that made them by impacting their immediate community and people positively. A member representing Abeokuta North, Obafemi Owode and Odeda Federal Constituency, Olumide Osoba, gave the challenge at the town hall meeting with the people. Akim Jimoh's report is presented.
The impact of a democratic government is felt when everything is done through transparency, accountability, prudence, and responsiveness. This, of course, happens when public office holders are alive to their responsibilities through speedy delivery of dividends of democracy to the people. It is, however, not out of place for them to constantly visit their constituencies so as to familiarize themselves with the people as well as listen to their yearnings, needs with a view to addressing their plights. This prompted the town hall meeting by the House of Representatives member representing Abeokuta North, Obafemi Owode and Odeda Federal Constituency, Olumide Osoba. He interacted with his people on how best to tackle and find solutions to their most pressing needs.
Out of the four agendas I have, I have already done things in three of those agendas. What I've done is I've put lights, solar powered lights in markets. I did say I'll get lights in places that don't have lights because I feel that there should be economic activities after 7 o'clock in markets. And we're doing that now. 15 markets around my federal constituency have solar powered lights, an average of 12 windows in each.
For him, bridging the gap between government and the governed is paramount.
We can actually do a corporate social responsibility with the current GSM companies. We would talk to them on how to get the corporate social responsibility they do to put computers for us in schools, just like I'm in the Communications Committee, the USPF program, that's the government program. While I was there, 2011 to 2015, I did put 110 laptops in FUNAAB, and I put about 100 laptops in a school in Obafe as well. That was what I used. I'm in Communications Committee again now, and as we speak, there are about 40 pieces of computers in Kabakwe Community School that they are installing right now.
While commending Olumide Osoba for bringing succor to the people in the last 5 months of assumption of office, like Oliver Twist, they could not but ask for more. First quarterly representation meeting attracted market men and women, different trade and vocational associations, as well as students of tertiary institutions.
Federal government has been called upon to apportion certain percentage of the Tertiary Education Trust Fund to private universities in Nigeria due to their contributions to nations building. The management of Chrisland University, Abeokuta, Made the call at the maiden convocation ceremony of the institution. Akim Jimo's report is again presented in this.
I declare the maiden convocation ceremony and the award of prizes, the award of the first degrees and prizes open.
Several of them, in number, came from different parts of the country to enroll in Chrisland University as undergraduates exactly 4 years ago. What looked like a humble beginning turned out to be an ovatory exit. They have successfully completed their studies with a renewed hope to go into the society and impact their world positively. Three of them, including the best graduating student with 5.0 cumulative grade percentage, shared their experiences.
As a student, you have to find your own style, the reading style that best works for you. Don't try to copy what others are doing or what your friends are doing. Try to find the style that works for you. If your friends read all night, doesn't mean you read all night as well. So just try to work at it.
On the process of getting admission, so it was delay, and my parents were worried about how, okay, me staying at home. So they had this, okay, let's give a new school a try. Though the original plan was not for me to finish here, but when I came in here, I liked the place.
For the parents, courage was the only motivating factor when they considered the institution a choice for their children.
He brought out, I mean, the syllabus and some other things they're going to do in the school, and I discovered that, right from my heart, from my mind, I know that it's going to be school, a good school.
Where they are going, the only sky is the limit for them. They are trying, they are, you know, it's a young school, but they started well, and started that I saw today, I believe the sky is their limit.
While highlighting the achievements recorded by the school within the short period of its existence, the management of the school charged the graduates to remain good ambassadors.
But you studied in Chrisland University right here in Nigeria puts you ahead of others. You will be ahead of others you will meet anywhere in the world. Therefore, as psychologists, do something to reduce suicide rates, drug and substance abuse. As accountants, ensure financial accountability. As criminologists, address insecurity. As computer scientists, rule your world, occupy your space. By 2050, 73% of jobs will be based on ICT.
The high point of the event was the confirmation of first degree on the graduates.
Found worthy the character and learning for the award of the degree of Bachelor of Science.
The ceremony was graced by eminent personalities, including the former governor of Anambra State, Peter Obi, Alake and paramount ruler of Egbaland, Oba Adedotun Aremu Gbadebo, who was represented, as well as other members of the academia from various institutions across the country.
Developing a credible naval power in fulfillment of the Nigerian Navy's constitutional role to enhance national prosperity and security is the brain behind the level of human capacity development among its officers. This vision was brought to the fore when the military to top hierarchy converged on Calabar for the graduation ceremony of Naval Warfare Course 3. 3 participants, Naval War College, Nigeria. Paul Abel reports.
Naval War College, Nigeria, located in Calabar, was established in May 2017 with the vision to be a center of excellence on naval and joint military operations and maritime security studies in the West Africa sub-region. Since its inception, 29 officers from Course 1 and 2 have graduated from the college, and the current Course 3 participants, 18 in number, who spent 8 months in training, have been exposed to 7 modules covering a wide range of military expertise, including interagency cooperation, peace support operations, among others.
This experience, the Minister of Defense, represented by the Chief of Defense Staff and other stakeholders, say must be explored by the graduates to mitigate security challenges on the nation's maritime domain.
This is the reason why operational level training such as this, with outcomes that speak directly to the plethora of challenges confronting Nigeria, is imperative.
We will continue to provide the enabling environment necessary for the achievement of the mission of the college.
Some stakeholders and graduating officers comment.
The entire Senate, we will stand with them in their vision to enable them safeguard our marine environment.
We are now better positioned and better skilled now to perform those roles.
The training has been very, very profitable, and it will come out to play when we go back to the field.
The event, which also had in attendance the Chief of Naval Staff, Vice Admiral Ibok-Ete Ibas, also featured conferment of Fellow of the Naval War College on successful graduates and distinguished fellow on faculty members, as well as presentation of awards to best graduating officers. In Calabar, Paul Abel, NTA News.
Vice President Yemi Osinbajo seeks National Council of Registered Insurance Brokers support to tackle insurance risks. Let's join Precious Shodipo for details on this.
On business news tonight, Vice President Yemi Osinbajo has called on the National Council of Registered Insurance Brokers to partner the federal government to mitigate the risks associated with investment in the insurance industry. Osinbajo said this in Abuja during a discussion with the council on the way forward for Nigeria's economy. The VP described the insurance industry as vital for the development of the economy. He added that while the sector was faced with challenges, the lack of adherence to insurance practice was making it difficult for government to achieve its objective for the sector. The VP also stressed that the challenges faced by the country in producing leaders that will follow development plan would be addressed. The Minister of Finance, Budget and National Planning, Mrs. Zainab Ahmed, in the same vein, said there was a need for operators to reinvent how we sold insurance products to the public. She said insurance, being the pivot of economic growth, should come up with innovative products that would help businesses to succeed. She further said that the present administration was taking steps to take the economy out of current challenges and would require the support of insurance industry. On this note, we wrap up NTA Business News for tonight. I am Precious Shodipo.
The Nigeria's creative and arts industry has all it takes to continue to contribute to the nation's economy only if given the needed support and encouragement. Let's join Oluwatosin Fashetire for details of these and many more on entertainment segment for tonight.
On entertainment news tonight, singer, songwriter and composer Chiamaka Ikechukwu aka Amaka has said that though Nigerian music is not widely accepted in different parts of the world, new ground can still be broken. Reminded that many artists have made similar pronouncements in the past, Ikechukwu insisted that she would be different. Speaking on the debut singer, Maybe, released under the imprint of 2304 Entertainment, the singer said, "It is a global song that I believe many will enjoy and be able to relate with. I want my fans to regard this as the first of many to come." Meanwhile, popular actor Francis Duru has undoubtedly contributed to the growth of Nollywood. He came into prominence after featuring in the 1994 movie Rattlesnake, produced by the late Amaka Igwe. Even though he hasn't featured in the silver screen like he used to, he said young actors these days focus on fame and not the process that would make them excel in their craft. He added, each time the media talks about the economy, how many times do they mention the creative industry? But does the creative industry contribute immensely to the economy of the country? Yes, it does. Individually, we have invested so much in the industry and we have got to a place where we appreciate ourselves. On this note, we wrap up NTA Entertainment News for tonight. I am Oluwatosin Fasheti.
Lack of coordination and team spirit has been identified as one factor that could hamper the victory of the Nigeria's under-17 male team at the ongoing FIFA Under-17 World Cup in Brazil. Sport enthusiasts, while speaking with Mohammed Adebowale on the performance of the team so far in the tournament, advised the team's technical crew to work on the defensive line and specific playing pattern and team cohesion.
Oh, it's a marvellous goal from Success Isaac! Nigeria are back in it with a...
Though Nigerians under-17 national team, the Golden Eaglets, have enviable records at the FIFA Under-17 Mundials, having emerged champions 5 times. The performance of the current squad participating in the 2019 edition in Brazil is giving football fans much to worry about. Coach Manu Garba himself is not a stranger when it comes to the Under-17 World Cup. This time, he went to this year's edition with a team that is little bit less in standard and experience compared to the previous teams.
After the second game, I actually said it somewhere on another forum that they might meet a team that will be difficult for them to come from behind, and that's what happened against Australia. They failed to despite playing very well at the time, they had about 20 shots to their opponent's 9 shots, and they failed to get the goals needed, which is the problem that they'll be facing in the start of the championship. When you fail to take your chances, you might end up meeting a team that will not give you the opportunity to come back.
There is lack of communication between them. That's why we're having this panic, and that led to so many goals that they've been able to concede so far.
The current team, though, has booked a place in the last 16 of the Cadet World Cup. The team have exhibited lack of team spirit, inexperience, and fatality. They won their first two matches coming from behind to beat Hungary and Ecuador 4-2 and 3-2 respectively to end qualification, but they displayed a dismal performance in the last group match against Australia, losing by 2 goals to 1.
It's Nigeria in trouble and it's Australia who lead. No offside flag, there is a low shot, and what an equalising goal struck by the left boot of the man who's coming to the team today, Peter Lawali.
This performance was not too pleasing to football enthusiasts, who urged the team handlers to go back to the drawing board in order to go far in the tournament.
So the coach need to perfect the defense. I think the midfield is okay. Their strength is always is the midfield. And the attack as well. They need to work as a team, not as individual. Because I can see that each of the players, they are trying to like probably showboating, trying to showcase their talents individually, which is not helpful to the team. They need to work together, play as a team, not as an individual that want to make name for themselves.
Watch yesterday's game, we saw they created a lot of chances, which I think is really, really good for the team, which means the midfield is very compact. But I think the coach needs to work on the attack and at least to create try as much as to create those chances going forward.
The Nigerian under-17 were champions in 1985, 1993, 2007, 2013 and 2015 and have played in the finals 8 times. This record put the team in good standing above all other teams in the under-17 Mundial. In Abeokuta, Mohammed Adebowale, NTA News.
And that concludes Channel 12 News for tonight. I am Lekan Agbode. Good night.
Ẹ kú dédé àsìkò yìí, àsìkò ìsinmi òní. Ìròyìn ló ń dé sí etí ìgbọ́yín láti lè ṣàmúhùnmáwòrán ìjọba àpapọ̀ ní ti Abẹ́òkúta. Mohammed Adébọ̀wálé ní oníròyìn. Ìròyìn rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Aláṣẹ Muhammadu Buhari ni ó ti fi ìlú Jeddah ní orílẹ̀-èdè Saudi Arabia lọ́hùn sílẹ̀ lọ sí ìlú London. Akọ̀ròyìn wa ní iléeṣẹ́ aláṣẹ Adamu Sambo jábọ̀ ìròyìn wípé aláṣẹ Ni ẹni tí ó jẹ́ ọba orílẹ̀-èdè Saudi Arabia, Ọba Abdulaziz, àti igbákejì gómìnà ìlú Jeddah, ìyẹn Prince Abdullahi bin Bandar àti bin Abdulaziz sìn lọ sí pápákọ̀ òfurufú ní ìlú náà. Lára àwọn tí wọ́n kọ́wọ̀ọ́rìn pẹ̀lú aláṣẹ láti rìn ìrìnàjò náà ni gómìnà láti ìpínlẹ̀ Borno, Kebbi àti Katsina, aṣojú orílẹ̀-èdè Nàìjíríà sí ìlú Saudi Arabia àti àwọn èèkàn èèkàn nínú ètò ìṣèjọba. Aláṣẹ Muhammadu Buhari ni ó bá wọn jókòó pọ̀ ṣe àpérò lórí ìdàgbàsókè àti ìdáṣẹ́sílẹ̀ ìlọsíwájú ẹ̀ka ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí, eléyìí níbi tí ó ti ní ìjíròrò pẹ̀lú ọba ilẹ̀ Saudi àti àwọn olùṣàkóso mọ́sálásí ńlá ti ilẹ̀ Mecca. Wọ́n ti rọ àwọn tó wà ní ipò àṣẹ láti rí i pé wọ́n wálé wá jíròrò pẹ̀lú àwọn ènìyàn wọn lóòrèkóòrè láti mọ ibi tí ìpèníjà wọn wà àti láti wá onírúurú ìyanjú sí i. Eléyìí ni ó jẹ jáde níbi tí ẹni tí ó ń ṣojú ẹkùn ìdìbò ìjọba àpapọ̀ ní ìjọba ìbílẹ̀ Àríwá Abẹ́òkúta, ìjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Owódé àti Ọ̀dẹ́dá, ìyẹn ọmọlẹ́gbìmọ̀ aṣojúṣòfin nílùú Àbújá lọ́hùn-ún, Olúmídé Ọ̀ṣọ́bà, ṣe ní ìjíròrò pẹ̀lú àwọn ènìyàn ìjọba ìbílẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta. Ẹgbọ́n ohun tí akọ̀ròyìn wa Hakeem Jimoh mú bọ̀ níbi àpérò náà. Ohun tí ó máa ń jẹ́ kí ètò ìṣèjọba àwaarawa wúni lórí tó sì máa ń kan àwọn ará ìlú ni tí àwọn tí wọ́n bá wà ní ipò àṣẹ bá ń ṣiṣẹ́ pẹ̀lú inú mímọ́, ṣíṣe òtítọ́, ìwà ọmọlúàbí àti jíjí gìrì sí ojúṣe wọn látàrí mímú mùdùnmúdùn ètò ìṣèjọba àwaarawa wá bá àwọn ènìyàn wọn òun pẹ̀lú ìdàgbàsókè tí ó lọ́rìn láàrin àwùjọ. Kì ó sì yẹ kí ó jẹ́ ohun ìjọlójú tí àwọn tí wọ́n bá wà ní ipò àṣẹ bá wá ń bẹ àwọn ènìyàn wọn wò lóòrèkóòrè láti mọ ohun tí ó ń jẹ wọ́n níyà, tẹ́tí sí ìpèníjà wọn àti jíjíròrò lórí ọ̀nà àbáyọ sí i. Èyí ni ó sì ṣokùnfà àpérò eléyìí tí wáyé láàrin ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin tí ó ń ṣojú ẹkùn ìdìbò ìjọba ìbílẹ̀ Àríwá Abẹ́òkúta, Ọbáfẹ́mi Owódé àti Ọ̀dẹ́dá ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà, ìyẹn Olúmídé Ọ̀ṣọ́bà, àti àwọn ènìyàn tí ó ń ṣojú fún ní ìlú Àbújá náà nínú. Ó ní ìjíròrò pẹ̀lú àwọn ènìyàn rẹ̀ lórí àwọn ìpèníjà wọn àti àwọn onírúurú ọ̀nà àbáyọ sí wọn. Ó ní ohun tí ó pọn dandan ni láti rí wípé mímú ètò ìṣèjọba súnmọ́ àwọn ará ìlú ni ó yẹ kí ó léwájú nínú ètò gbogbo. Nígbà tí wọ́n gbóríyìn fún Olúmídé Ọ̀ṣọ́bà fún gbogbo akitiyan rẹ̀ láti bí oṣù 5 tó ti wà lórí àga àlééfà gẹ́gẹ́ bí ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin, àwọn ènìyàn náà tún béèrè fún ọ̀pọ̀lọpọ̀ ìrànwọ́. Wọ́n ti rọ ìjọba àpapọ̀ láti rí wípé ètò àbá ìṣúná tí ó lọ sí ẹ̀ka ètò ẹ̀kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ eléyìí tó túbọ̀ gbé pẹ́ẹ́lí sí i kí ẹ̀ka náà lè túbọ̀ ṣe ìrànlọ́wọ́ fún ìdàgbàsókè àwùjọ. Àwọn olùṣàkóso ilé ẹ̀kọ́ gíga ìfáfitì Chrisland University tó wà ní ìlú Abẹ́òkúta ni wọ́n pe ìpè náà lásìkò tí wọ́n ń ṣe ayẹyẹ ìkẹ́kọ̀ọ́jáde àwọn ọmọ ilé ẹ̀kọ́ náà alákọ̀ọ́kọ́ irú rẹ̀. Akọ̀ròyìn wa Hakeem Jimoh bákan náà wà níbi ayẹyẹ náà. Ẹ̀gbọ́n tó ń bọ̀ síwájú sí i.
Àwọn méje nínú àwọn akẹ́kọ̀ọ́ jáde náà ni wọ́n wá láti ibi gbogbo ní orílẹ̀-èdè Nàìjíríà láti fi orúkọ sílẹ̀ fún ìkẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́ gíga ìfáfitì Chrisland bí ọdún 4 sẹ́yìn. Nínú wọn láti ṣe eléyìí ni ó ti wá já sí oríire fún wọn bí wọ́n ṣe kẹ́kọ̀ọ́ gboyè jáde gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ tí ó yè kooro. Wọ́n ti kẹ́kọ̀ọ́, wọ́n sì ti dángájíá pẹ̀lú ìpinnu láti jáde lọ sí àárín ìlú lọ kó ipa ribiribi nínú ìdàgbàsókè àwùjọ. Mẹ́ta nínú wọn tí ẹni tí ó jẹ́ akẹ́kọ̀ọ́ tí ó dángájíá jùlọ, arábìnrin Lawrence Odobo, sọ àwọn ìrírí wọn nígbà tí wọ́n fi wà ní ilé ẹ̀kọ́ wọn ní ilé ẹ̀kọ́ náà ti kọ́ àwọn ní onírúurú ọgbọ́n àti ìmọ̀ tí àwọn yóò fi máa tún ayé àti agbègbè wọn ṣe. Nínú ọ̀rọ̀ àwọn òbí, akíkanjú àti ìwà ọmọlúàbí nìkan ni ó jẹ́ kí àwọn akẹ́kọ̀ọ́ náà kí wọ́n kẹ́kọ̀ọ́ yege. Nígbà tí wọ́n sọ ní irú àṣeyọrí tí ilé ẹ̀kọ́ náà ti ṣe, àwọn tí wọ́n jẹ́ ìgbìmọ̀ ìṣàkóso ilé ẹ̀kọ́ náà rọ àwọn akẹ́kọ̀ọ́ jáde náà kí wọ́n lo ìmọ̀ àti ìrírí tí wọ́n ti kọ́ ní ilé ẹ̀kọ́ ọ̀hún láti lè jẹ́ kí àwùjọ orílẹ̀-èdè Nàìjíríà túbọ̀ dára sí i. Lára àwọn ohun tí ó jẹ́ gbòógì níbi ètò náà nínú fífi àmì ẹ̀yẹ ìdálọ́lá dá àwọn akẹ́kọ̀ọ́ náà lọ́lá àti fífún wọn ní ìwé ẹ̀rí wọn gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ gboyè.
Lára àwọn tí wọ́n wà níbi ètò náà ní àwọn ikọ̀ láwùjọ títí tí wọ́n fi mọ́ ẹni tó ti gbà kan jẹ́ gómìnà ìpínlẹ̀ Anambra, Ọ̀gbẹ́ni Peter Obi, Aláké tilẹ̀ Ẹ̀gbá Ọba Adédọ̀tun Àrẹ̀mú Gbádébọ̀ tí Èkó wá ṣojú fún, àti àwọn ikọ̀ ní ẹ̀ka ilé ẹ̀kọ́ gíga orílẹ̀-èdè Nàìjíríà.
Ìròyìn láti ẹ̀ka ètò eré ìdárayá. Àwọn onímọ̀ nípa ètò eré ìdárayá àti àwọn olólùfẹ́ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ti ṣe àpèjúwe àìní ìsọyépọ̀ àti ìdákúrekú ìbáṣepọ̀ tó wà láàrin àwọn ọmọ agbábọ́ọ̀lù tí ọjọ́ orí wọn kò ju 17 lọ tí wọ́n kópa nínú ìdíje ife ẹ̀yẹ FIFA àgbáyé ní ìlú Brazil lọ́hùn gẹ́gẹ́ bí ohun tí ó lè fà á kí wọ́n fìdírẹmi nínú ìdíje náà. Àwọn ènìyàn náà ni wọ́n sọ̀rọ̀ yìí lásìkò tí wọ́n wo ṣàkún bí àwọn ikọ̀ náà ṣe ṣe dáradára tó nínú ìdíje ọ̀hún eléyìí tó ń lọ lọ́wọ́ ní ilẹ̀ Brazil. Ẹ gbọ́ ohun tí akọ̀ròyìn wa tí ó mú bọ̀ síwájú sí i.
Oh, it's a marvellous goal from Success Isaac! Nigeria are back in it with a.
Bí ó tilẹ̀ jẹ́ wípé ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ọ̀jẹ̀ wẹ́wẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà tí ọjọ́ orí wọn kò tíì ju bíi 17 lọ ti ṣe ọ̀pọ̀lọpọ̀ àṣeyọrí nínú ìdíje àjọ FIFA látàrí bí wọ́n ti ṣe gbà á ní ẹ̀ẹ̀márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀, ṣùgbọ́n akitiyan àwọn ikọ̀ tuntun eléyìí tí wọ́n lọ sí ìlú Brazil nínú ìdíje ọ̀hún ti ọdún 2019 kò fi bẹ́ẹ̀ wúni lórí jọjọ.
Ìgbà tí wọ́n gbá bọ́ọ̀lù àkọ́kọ́ tí wọ́n padà láti àmì ayò 1-2 tí wọ́n sì gba àmì ayò 4-2. Ó tún ṣẹlẹ̀ ní ìpele kejì ní against Ecuador tó jẹ́ pé wọ́n gbá àmì ayò 2-1 tó fi padà wá tó fi wá náà ní àmì ayò 3-2. Nǹkan tí mo rò ní pé àwọn tó gbá láti ẹ̀yìn, àbí kí n sọ wípé gbogbo tíìmù kan gbìyànjú láti má jẹ́ kí àwọn opponent wọn kan rí àmì ayò goal score against wọn, torí tí wọn ò bá allow yẹn, wọ́n á lè lọ síwájú dáadáa. Àmọ́ tó bá ti ń ṣe ìyẹn, kì í ṣe gbogbo opponent ni wọ́n lè ráyè láti padà wá látẹ̀yìn.
Akọ́nimọ̀ọ́gbá wọn Manu Garba tí òun náà kì í ṣe òdú nínú ṣíṣe kòkáárí irúfẹ́ ìdíje àgbáyé báyìí. Tó àkójọpọ̀ ìròyìn wa fún ti àsìkò yìí kò ní ju báyìí lọ. Pàdé wa ní ìgbà míì fún àkójọpọ̀ ìròyìn lọ́tùn. Ó dìgbà, òrùn ìlàsùn.